Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, onígbèmọdé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọdé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ èdè bàbá èdè. Ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé. Àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Mo kí gbogbo ọmọ Yorùbá ń lé kílẹ̀ ńlẹ̀ kílẹ̀ níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa wo mi. Mo gbàdúrà bójú yín ò ní fọ́, etí yín ò ní di, àánú Olódùmarè ò ní fi sílẹ̀. Gbogbo ìdáwọ́lé yín lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí ni yóò máa yọrí sí rere. Àkàndá pápápá ni mo fẹ́ ṣe. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Fẹ́ni tó ẹ̀ṣẹ̀ bá mi pàdé fún ìgbà àkọ́kọ́, àánú Olódùmarè ò ní fẹ́ni kọ́ọ̀kan wá sílẹ̀. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ bá ti ń kúrò níbí, ẹ máa lọ sí Authentic Yorùbá TV láti lọ́ máa darapọ̀ mọ́ wa lórí Onídèmọdè, ìyẹn Onídèmọdè Game Show, Yorùbá Game Show, níbi tí àwọn èèyàn ti ń díje fún ẹ̀bùn owó 500,000 náírà, 500,000 náírà, ₦500,000. Ìyún ń bá láǹfààní láti gba ìbéèrè wa 15 tá a bá béèrè lọ́wọ́ wọn. Ńbẹ kó la fẹ́ lọ lónìí, ibi tá a fẹ́ lọ lónìí òun náà ni ọ̀rọ̀ tí ń jà nílẹ̀ ràn yìí, tàbí kí n sọ pé kàyéfì ara mẹ́rì ìrè, mo rórí olóńgbò látẹ, mo rórí olóńgbò látẹ, ara mẹ́rì ìrè ni o. Ọ̀rọ̀ Bàtásà, ẹ rántí arákùnrin ọmọ Equatorial Guinea tó ṣe toto mẹ́lẹ́tò pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ obìnrin ta láwọn ọ̀pọ̀ ìyàwó ilé mẹ́mbẹ̀. Ẹni ń ṣeré kó múra síre, ẹni ń ṣèkà kó múra síkà, àtòrí àti ìka ìkan kì í gbé àti sùn ní ká máa rò ká tó ṣohunkóhun. Dádì mi King Sunny Adé ló sọ bẹ́ẹ̀. Wọ́n wá ní ohun tí ẹ̀dá bá máa ṣe, kó tẹpá mọ́, kó tẹ̀sán mọ́, kó máa ṣe lọ, ẹ̀san ń bọ̀ àbígbẹ̀yìn Olódùmarè. Ọlọ́mọ kú iṣẹ́ o. Àṣé ẹ̀dá tí bá ń dẹsa òkété tọkọ̀ dí sẹ́yìn, ọba lókè ń dẹ òdi tiẹ̀ náà. Bàtà sábìlì pé ó mọ nǹkan ṣe, ó ń rọ fáwọn obìnrin olóbìnrin, ìyàwó ilé, ìyàwó àwọn èèyàn pàtàkì, ìyàwó àbúrò, ìyàwó ọ̀rẹ́, ìyàwó alábàáṣiṣẹ́pọ̀. Àṣé èèyàn kan ń bẹ tí ń dẹhò ìdí tìyàwó tiẹ̀ náà, tí wọ́n ń gbọ́n mi sí mojọ̀ dáadáa, àní tí wọ́n ń fọ́kúlẹ̀ ẹ̀ dáadáa. But arákùnrin tó wá ṣe tìyàwó Bàtásà yìí, nǹkan ẹyọkan tí mo kọ́kọ́ fẹ́ sọ ń bẹ̀ ni wípé ó dàbí ẹni pé ó mọ̀ọ́mọ̀ fi ṣe ẹ̀san ni tàbí kó fi ṣèkà. Mo láǹfààní àti wo fídíò yẹn láti bẹ̀rẹ̀ dópin, because látìgbà táwọn èèyàn ti ń sọ̀rọ̀ nípa rẹ̀, àmọ́ láwọn èèyàn tó dé o, àwọn èèyàn tó dé o, wọ́n sáà máa wá nǹkan kan sí woman yìí lẹ́sẹ̀ ṣá. Mo ló possible kó jẹ́ look alike, bóyá ẹni tó jọ woman yìí ni wọ́n mú fídíò rẹ̀ jáde láti fi ba orúkọ woman yìí jẹ́. Mo ti kọ́kọ́ ń takò àwọn èèyàn bẹ́ẹ̀ pé a kò lè rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n lára ẹ̀kọ́ tí mo kọ́ ò ní wípé wádìí ohun gbogbo dájú kò sì di èyí tí jẹ́ òtítọ́ mọ́. A gbọ́dọ̀ mọ káyé ọdún lójú ọ̀nà tá a wà nínú iṣẹ́ tá a yàn láàyò, ká má lè jẹ́ authentic, káwọn èèyàn má lè sọ pé ó tàbá dọ̀dọ̀ Awíkonko la máa gbọ́ bó ṣe jẹ́ gan-an. Mo á bẹ̀rẹ̀ sí ní wádìí títí òru, mo wà lórí ìwádìí gbogbo tí mo rò pé màá ti rí mo rí ń bẹ̀. Lo and behold, bí aago 3 mo bá pàdé.
Mo wá wò ó láti bẹ̀rẹ̀ tó dópin, sọ́jọ́ ni àbó ni, mo rí i pé kò jọ́. Tó bá jọ́, ó máa jẹ́ pọ́nrán fídíò. Tó bá jẹ́ pọ́nrán fídíò, ó ní bí wọ́n ṣe ń ṣe, ó níbi tí wọ́n ti ń ṣe. But lo and behold, eléyìí ò kì í ṣe pọ́nrán fídíò. Woman yìí àtọkùnrin mẹ́rin ni, black guy. Òun tún fẹ́ ya wèrè ju, òun tún ya wèrè ju ọkọ woman yẹn lọ, because ọkọ woman yẹn ṣe tiẹ̀, ó ń ṣe pẹ̀lú sùúrù. Bọ̀bọ́ yìí fàyàwó ti bàtà ṣàyà ni, ó fàyà kan bá sọ pé èèyàn fàyàn ya pẹ́rẹpẹ́rẹ. Abájọ Yorùbá ní akọ́kọ́ ságbẹ́ kì í mọ ọgbẹ́ sá, àyàfẹ́ tó bá sá ni san. Ó sáàyàn ládàá nìsín, èèyàn kan sá ọ ládàá nìsín pa wà ní yé ìwò bó sísá mi ládàá wa ní ọ̀yá sá tiẹ̀ padà. Sísá tó máa sá yóò ju bó ń ṣe kọ́kọ́ sá ọ lọ o. Bọ́ bá lè bẹ́ sí méjì kọ́ bẹ́ sí méjì ni o. So mo rí ìkanra lára man yẹn lọ́dọ̀ tèmi ni o, ojú ìwòye tèmi ni o, pé ó dàbí ẹni pé man yìí kàn fi ṣe ẹ̀san ni to the extent para woman yìí ò lè gbà mọ́ nígbà tó tó stage kan. Very, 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 very unfortunate. So mo wá ní àsọlọ́run àtijọ́ ní pẹ́ kó tó mú yàn. Àṣé tí ìsìn bó ló ṣe rí, bó náà ṣe rí fídíò yẹn, bó ló ṣe jáde, mò ń bọ̀ o. Àsọlọ́run àtijọ́ ní pẹ́ kó tó mú yàn. Àṣé tí ìsìn àṣé jet nílò. Àṣé àṣegbé kan ò sí láyé, àṣé àṣepamọ́ ńlẹ̀ dọmọ ní bẹ́ńbẹ́. Gbogbo àdé ń ṣàpọ́nlé woman yẹn, èyá ó ló máa wà ní trauma báyìí. Mọ̀ ṣe o pẹ̀lú ọmọ mẹ́fà, níbo ni ó ti ọmọ mẹ́fà sí? Abájọ tó fi lóun ò lè kọ́kọ́ yóò ṣe kọ́kọ́. Ń bọ̀ jẹ́ pé ilé ayé tiẹ̀ gan dirty ju tọkọ ìta nígbàgbọ́ pọ̀ dirty lọ. Ilé ayé tiẹ̀ gan bàjẹ́ ju ti ọkọ rẹ̀ ta nílò pọ̀ ta ní lọ́kàn pọ̀ bàjẹ́ lọ. Tó bá sọ pé nǹkan brutal, tó bá sọ pé nǹkan bad, ó burú pọ̀ jù. Now, like I said, oore kì í gbé, ìkà kì í sunlẹ̀. Àbígbẹ̀yìn Olódùmarè, ẹ̀san lórúkọ rẹ̀. Ayé nirọ́ máa wo ni, ọ̀run ògbè kí a wo ni, èésú níwà awolo náà. Àwọn ni wọ́n dífá fàṣẹlẹ̀ tí sọba àlú àbọ̀ wá bá ńjọ́ tí wọ́n lọ lóòdì kejì lọ sáwó. Ọkọ ròkọ ọkọ darí wálé, àdároko àdádẹ̀yìn bọ̀, orí àti bímbọ ọ̀dà àti pọ́jọ́ wòlẹ́ dẹ̀yìn. Wọ́n láwọn ò ní sáláì mọ́ dẹ̀yìn. Ìgbà táwọn dẹ̀yìn nìkan làwọn ò lè sọ o, ṣùgbọ́n bí àwọn bá padà dé, ẹ̀san ni. Now, observation mi nípa fídíò yẹn, dandan ni kí n play ẹ̀. Mo lè má lè play ẹ̀ tán because ó dàbí ẹni pé almost 14 minutes ní fídíò yẹn. So, oh, 7 minutes 51 seconds àbí 58 seconds. Ó bad ń lọ kọ́kọ́ lé rẹ̀ lẹ́yìn arákùnrin tá a wí, òun náà sì ní ó mọ̀ọ́mọ̀ fìyà jẹ woman yìí ni. It is the woman. Wàláì, kì í ṣe wípé bóyá wọ́n ṣàrọ̀ǹda ẹ̀ rárá. Oh, now ẹ jẹ́ n fast ẹ̀ débì kan. Ìró ló ń gbọ́ o, ìró ló ń gbọ́ o. Ó wá irun ẹ̀gún o, ó fi fà látẹ̀yìn, látòrí látẹ̀yìn, ẹ̀yìn ló ti ń ṣe o, ẹ̀yìn ló ti ń kó fún yín o. Ó lágbára díẹ̀ o, ó lágbára díẹ̀ o. Ara rẹ̀ ò lè gbà mọ́. Majority yín tẹ máa béèrè lọ́ọ̀ mi pé kí n send ẹ̀ sí, màá ṣépè fẹ́ lómi ni o. Ẹ má béèrè lọ́ọ̀ mi o. Ríìsì àwọn èèyàn ló ń béèrè tẹ́lẹ̀ lọ́ọ̀ mi o.
Kí ló ń ṣe yìí? Ó wá ń fọwọ́ rò lábẹ́. Ọkùnrin lẹ̀ ń gbọ́hùn, ọkùnrin lẹ̀ ń gbọ́hùn, ọkùnrin lẹ̀ ń gbọ́hùn. Ó ní tí mo fẹ́ mú jáde ń bẹ̀ o, níbi tó ti fẹ́ ba ayé ẹ̀ jẹ́. Kíkàn ló ń gbọ́ yẹn o, kíkàn ni o, kíkàn ni o, èso kọ́ ni wọ́n ń gbà o, kíkàn ni o. Kì í ṣe pọ́nrán o, wúmà yẹn ni o, ìyàwó Bàtásà ni o, ọwọ́ ló fi ń rò nídìí o, ọwọ́ ló fi ń rò nídìí o, ọwọ́ ni fi ń rò nídìí o, ọwọ́ ni o, bí ìka mẹ́ta. Eléyìí bad o, eléyìí bad o, ó bad gan. Eléyìí bad o, eléyìí bad o. Ọ mọ̀ọ́mọ̀ ni, ó dà gbé bọ̀bọ̀ yẹn mọ̀ọ́mọ̀ ni, ó dà gbé bọ̀bọ̀ yẹn mọ̀ọ́mọ̀ ni, ara lè ò lè gbà mọ́. Well, kí ni tó matter ń bẹ̀ ò ní wípé bóò ní fídíò yẹn ṣe jáde. Lo and behold, tẹ́ bá gbọ́ nípa ọ̀rọ̀ tí mo sọ ńgbà táwọn yẹn sọ wípé kí woman yẹn divorce ọkọ ẹ̀, kọ́kọ́ lẹ̀ ni, kó ṣe kinní kan ni, tí mo sọ pé kò lè kọ́ ọ́. Mo wá sọ statement kan pé possibility ń bẹ kó jẹ́ pé game ni àwọn méjèèjì ń play, ìyàwó ilé wà wíà. Ìdí ni pé kò sí bí ọkùnrin ó ṣe jáde ńlé tó wá ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn with many ladies tíyàwó ẹ̀ ò dẹ̀ ní feel ẹ̀ lé. In between náà bímọ mẹ́fà fúnra wọn. Ń bo lọkọ yìí máa ń dágbére? Ṣé gbogbo ẹ̀ náà ni máa ń ṣe lọ́fíìsì ni? Ṣé gbogbo ọjọ́ ló máa ń free ní ọ́fíìsì táwọn àlejò kì í wá wá? Ṣé wọn ò kí ń ní case sáwọn tí ń báyìí? Ṣé ò kí ń gbé fáìlì wá? Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe free lọ́fíìsì ni? Ṣé ìṣekúṣe lásán nìkan ló ń ṣe ní ọ́fíìsì ni? Iléeṣẹ́ ìjọba lọ́fíìsì ẹ̀, àwọn tó bá ka mọ́ ọ́fíìsì, mo mọ̀ pé kọ̀ọ̀kan ló máa rí bẹ́ẹ̀. Àwọn àlejò tí bá ń béèrè ẹ̀, kí ni wọ́n sọ fún? Kí ni wọ́n sọ fún wọn? Pọ́ dá wọn dúró for many hours, because gbogbo nǹkan tó ṣe sòfà àtàwọn nínú fídíò, kò sẹ́lẹ̀ tó jẹ́ wípé ó ṣe ń kánjú nkánjú. Àmọ́ sáré bọkùnrin lẹ̀ téèyàn sáré ṣe kánjú nkánjú. Kò sẹ́lẹ̀ tí Baltasar Engonga tó ṣe ní kánjú nkánjú. Now, the same day, the same time tí wọ́n kó CD lọ́fíìsì ọkọ ẹ̀ náà ni wọ́n mú CD eléyìí náà lélẹ́yìí, tó túmọ̀ sí pé ó dàbí ẹni pé ọkọ yẹn ti ọwọ́ ọkọ yẹn ti ba fídíò ìyàwó ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ń ló fi ń ṣe nǹkan tó náà ń ṣe, tàbí ìyàwó ẹ̀ fi ṣe payback fún pé ókè, ìwọ máa ṣe àbí kò sí wàhálà, máa ṣe lọ, mi ní complain. Kò síbẹ̀ yóò ṣe ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn tíyàwó ẹ̀ ò ní wà aware rárá. No matter how perfect you may be for that long period, for that numbers, kò síbẹ̀ yóò ṣe tíyàwó èèyàn ní mọ̀. Bí ìyàwó ẹ̀ ò bá mọ̀ nílé, ṣé wọn ò ní sọ fún ni? Ṣé gbogbo èèyàn ni yóò wà like ọkọ ẹ̀? Ṣé gbogbo bókìkí ẹ̀ ṣe kan yẹn, bọ́n ṣe ń gbọ́ ọmọ fún yẹn ni ò wá ní kan ìyàwó ẹ̀? Kí ló fún ìyàwó ẹ̀ ní grace, opportunity tóun náà fi ṣe nǹkan tó ń ṣe yìí? Bọ̀bọ́ yìí bàjẹ́ gan ni o, mi ò lè play ẹ̀ débẹ̀ ni o. Bọ̀bọ́ yìí ba ìyàwó ẹ̀ jẹ́ gan, ó bàjẹ́ gan, ó useless ẹ̀ gan, ó mọ̀ọ́mọ̀ dẹ̀ ni, láì kìí ṣe àwọn tí wọ́n ṣe pọ́nrán fídíò ìka mẹ́ta báyìí, kéèyàn dẹ̀ máa kì í wọlé pẹ̀lá gidi.
Òdì ẹsẹ̀ para rẹ̀, ara woman yóò gbá mọ́, ó kọ́ ó gbèdì kó mbẹ́. Kò sí nǹkan ayọ̀ nínú ẹ̀, kò dẹ̀ sí nǹkan ìbànújẹ́ náà nínú ẹ̀. Nǹkan ẹ̀kọ́ ní bẹ́ẹ̀, ṣùgbọ́n àlè kọ́, àlè kọ́. Majority wa tó ń wo, majority wa tó ń ṣe la bad. Majority yín ti ń wò ó, tẹ́ ń complain, tẹ́ ń comment lórí Facebook, lórí YouTube, lórí nǹkan kan lẹ bad ní tí gan fẹ́ ju tiẹ̀ lọ. Ṣùgbọ́n tẹ́ máa claim saint lórí social media bí ẹni pé wọn ìfọwọ́kàn yín rárá. Kò sẹ́ni mọ́jà lè bílé bá dá, kò sí nǹkan tó burú mbẹ̀. Ṣùgbọ́n kí ló dé tí ó jẹ́ ìyàwó sí ọkọ, ọkọ sí ìyàwó? Ṣùgbọ́n lo and behold, ká bára wa sọ reality, látayébáyé ló ti wà bẹ́ẹ̀. Níyàwó ilé ti ń dọ́kọ lọ́kọ, lọ́kọ lọ́kọ ti ń dóyàwó yàwó látayébáyé bá a ṣe gbọ́njú bá ní. Bí ó bá síbẹ̀, the word àlè kò ní jẹ jáde. Bí ó bá síbẹ̀, the word àgbèrè nínú Bíbélì kò ní jẹ jáde. The word sìnà nínú Quran kò ní jẹ jáde. The word panṣágà nínú Bíbélì kò ní jẹ jáde. Tẹ́ bá béèrè pé kí làgbèrè, wọn alágbèrè ni ìbálòpọ̀ pẹ̀lú obìnrin téèyàn ò tí ì fẹ́ lé. Panṣágà abẹ̀ ni ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó ilé ẹlòmíì, ìyàwó ẹlòmíì tó ń bá ṣe pọ̀. Ó túmọ̀ sí pé látayébáyé ló ti wà látètè kọ́ sí ń bẹ ní ìsìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí ayé àìnípẹ̀kun àmì bí ó ṣe wà títí nìyẹn. So kò sí complain kankan dàbí alára, because majority lórí Facebook, lórí YouTube, ní bá wo comment wọn, yóò wá dàbí ẹni pé n tó ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ rí àbí kò tún ní ṣẹlẹ̀ mọ́, àbọ̀jẹ́ nǹkan bàbàrà, torí pé wọn ò record many of us ní o, torí pé many of us ò record ara wa ní o, torí pé àárẹ̀ èèyàn gbé jáde ní o. Many of us are damn bad. Tẹ máa máa claim saint lórí social media, tẹ ẹ̀yin lọ yá sí lẹ́nu jù láti ṣépè fún ọmọlàkejì, ṣùgbọ́n ẹ̀yin gan burú dáhùn tẹ́ ẹ̀ ṣépè fún lọ. Ẹ̀ dá rárá, ìwà yín ò dá rárá, àtọkùnrin àtobìnrin. Àmọ́ iye pásítọ̀ nínú yín tó ti fẹ́ bá gbogbo ọmọ ìjọ sùn tán, ṣùgbọ́n torí pé nìkan kò record ẹ̀, ìyàwó choir master ẹ ti bá sùn, choir master ń dóyàwó pásítọ̀, àfa ń dóyàwó ọmọ iléekéwú, ọmọ iléekéwú ń bá yàwó àfa sùn. So what are you talking about? Kí lẹ̀ ń sọ nípa ẹ̀? Tẹ̀fín karamẹ̀ pé àwọn yẹn ti bẹ̀rẹ̀ sí ṣépè fún àwọn máa yẹ gíní kankankan. Irọ́ ni o. Bóyá ń gba tọkọ rẹ̀ ń ṣe síta, tọkọ ẹ̀ ò ráàyè tinú ilé. Majority wá rí bẹ́ẹ̀, reality ni. Ìta bàbá gbóbìnrin mú yóò dàbí ẹni pé kì í rẹ̀ wá ni, ṣùgbọ́n bàbá dénú ilé, súkẹ́súkẹ́ ni o. Ńgbà tí jẹ gbogbo adùn tí ń bẹ́ ń ta tán, obìnrin tìta ti gba gbogbo agbára wa tán, àwọn àparọ́ mọ́ dọ̀ ọ̀ní tó bá rí tó dọ̀ fojú mi rí lẹ́nìí. Gbogbo ẹ̀yìn ò ṣe tèmi, gbogbo ẹsẹ̀ yìí mo kàn á bírèkì ni, bírèkì ni, bírèkì ni mo fi ń rìn, bírèkì mo fi ń rìn. Ó ga jù, ó lágbára jù. Ìyẹn náà tó mọ bọ́ wọ́ ẹ̀yìn, onímọ̀ pé ó ti lọ lu ẹ̀yìn bòmíì ni. The earlier the better. Ṣe rí ẹni bá ń káyà sókè lára obìnrin lórí obìnrin, yọ parẹ́, kò ní pẹ́ parẹ́. Kò dẹ̀ possible ká má káyà sókè lára obìnrin lórí obìnrin, because òjòwú kan ọ̀táwọ̀ ọkùnrin adowú jù. Ǹjọ́rí ti wá níyàwó ńlẹ̀ o, àfẹ́ kọkùnrin ó dúró ti girlfriend wa lásán débi pé yóò bá sọ̀rọ̀. Ta nìyẹn? Ta ló dúró tìta lẹ́jọ́ ń sọ̀rọ̀ yẹn? Ànígbà. So now, ọ̀rọ̀ nípa obìnrin yìí, kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ gangan? Ẹ fún mi ìṣẹ́jú kan. God bless you.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹtínà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹtínà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show onígbèmọ̀dé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọ̀dé.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́, ta ni ó dáhùn ìbéèrè Awíkòǹkò lórí ètò Onídèmọdè kó gbowó ńlá ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkòǹkò gbé kalẹ̀ lórí YouTube Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkòǹkò lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.
Ẹ káàbọ̀ padà yá lórí YouTube channel Authentic Yorùbá TV. Mẹ́lẹ́ tí máa bá pàdé Àkàndá Ọ̀rọ̀ Awíkonko lórí Onídèmọdè, Onídèmọdè rémídòrédò. Ẹ máa gbádùn ẹ̀ gan, very very entertaining, educating and informative. Lórí èdè àti àṣà Yorùbá náà lọ dálé lágbára Ọlọ́run. Àkàndá Ọ̀rọ̀ Awíkonko, ọ̀rọ̀ tó sojú ló farasin kárí ayé ni aṣọ oníṣúgà. Equatorial Guinea lọ́wọ́ in vogue lọ́wọ́, Equatorial Guinea ní popular lọ́ popular lọ́wọ́, ní rain lọ́wọ́. Ọ̀rọ̀ ìdílé kan ṣoṣo ńlọ́dà gbogbo ìlú tí ò pé 2 million sínú dààmúdàbò. A whole country tí ò pé 2 million, wọ́n pé àwọn tí mẹ́bí ò pé 2 million people. Èmi ọmọdé sì torílẹ̀-èdè Nàìjíríà fi ń lo agídí papọ̀. This country is too big for someone, for just one person to manage. The earlier the better. Let's change it to United States of Nigeria. Ẹ jẹ́ kí gbogbo state ó sì to their affairs. Well, like I said, Batasa ó ti ṣe tiẹ̀, ó fèsì music ẹ̀ lọ́wọ́. Tìyàwó ẹ̀ la tó ń rí tọ́ jáde yìí. My dear brother, ó wà lórí social media and you trusted your wife. Bóyá ṣe ni máa ń já sí káàfù bọ́tí àbí ṣe ni máa ń da kíní bojú ló fún wa believe pé saint ni, bóyá torí pé kì í jáde lọ́àǹbẹ̀ o, má bínú o. Bóyá bí iṣẹ́ rẹ̀ jìn, tó bá lọ láàárọ̀ alẹ́ lu tó ń dé, dọ́gbọ́n gbàyè ńjọ́ kan, mọ́ gbàyè lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kọ́ ọmọ wálé, kọ́ ọmọ dákán wálé láì sọ fún pọ̀ ń bọ̀ lé. Bóyá ni ọ̀jẹ́ kọ́ mọ̀ àwọn tí ọmọ bọ́ báyàwó rẹ̀ sùn máa jẹ́ ẹni tó lè wọlé tẹ́nìkan kò ní béèrè lọ́wọ́ pé kí ni wọ́n ń wá.
Lára wọn làbúrò ẹ wà, lára wọn lẹ̀gbọ́n ẹ wà. Mo ti bá àyàn pàdé tó jẹ́ pé ẹ̀gbọ́n ọkọ ẹ̀ ní ń bá sùn lásìkò tó yarí pé òun ò ní gbà fún mọ́. Lẹ̀gbọ́n bẹ̀rẹ̀ sí ní rojú ẹ̀ káàkiri àárín fámìlì wípé ó ní ẹ̀mí tí ò dáa, pé ń yálé olóògùn káàkiri, ó fẹ́ pọkọ ẹ̀. Kì í ṣètàn àròsọ o, kì í ṣe movie o. Èèyàn tó bá mi sọ̀rọ̀ fúnra lára ẹ̀. So lélẹ̀ tó túmọ̀ sí wípé kò síbi tí ṣe ò sí, ibi gbogbo la ti ń dáná alẹ́, ọbẹ̀ nìkan ní dùn jura wọn lọ. Tí Bàtásà lárí tá a yanu, tìyàwó ẹ̀ burú ju tọ̀dọ̀ tiẹ̀ lọ. Ìwà mọ̀ o, bóyá ẹyọ kan yẹn náà ló ṣe o, bóyá ọ̀dẹ̀ pọ̀ o, because according to ntí mo gbọ́, wọ́n níyàwó Bàtásà wà nínú fídíò kan níbi tí àwọn ọkùnrin tọ́pọ̀ wà ńbẹ̀, táwọn obìnrin tọ́pọ̀ wà ńbẹ̀, tí wọ́n ti ń ṣe randomly, as in ọkùnrin ilé ó kì í bọ̀, yóò ṣe tiẹ̀, yóò tún gbèdì lọ sọ́dọ̀ ọkùnrin míì, yóò tún kì í bọ̀, yóò tún ṣe tiẹ̀, yóò tún gbèdì lọ sọ́dọ̀ ọkùnrin míì, yóò tún kì í bọ̀, yóò tún ṣe tiẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ṣe tàwọn obìnrin yẹn náà. Wọ́n níyàwó Bàtásà wà ńbẹ̀. Wọ́n ní ojú mi ò tí ì tó yẹn o, ṣùgbọ́n wọn bá ilé tí mo rí tí ń bẹ lọ́wọ́ mi yìí, ẹni tó lo ojú ogun tó pààyàn mẹ́fà ń bẹ ni o, tó sì wá ní kàyéfì tá a bẹ̀rẹ̀ sí ní jiyàn, tó wá ní kò dá wa lójú àbí kò dá yín lójú àbí ẹ̀ ń dá òtí mi àbí, ó bọ́ sẹ́yìn kùlé ọ̀tẹ́mọdé mẹ́fà pa bójú ọ̀bá tó togun ojú tó ti lé. Bí wọn bá fẹ́ believe yẹn, èyí tí mo rí tí mú mi believe pé anything can happen. And lo and behold, ìwádìí fi hàn wípé àwa lọ́jọ́ lójú o, normal thing ní lọ́dọ̀ tiwọn nílùú wọn ń bẹ o. Ẹ̀ pé nù ìlú tí ọba ti pọ̀ tójú ti kára wọn mọ́, because the whole Equatorial Guinea kò tó Ọ̀ṣun State o. Aláwọ̀ èèyàn tó wà ní òpin 2 million. Yeah, àwọn èèyàn tí mẹ́rin òpin 2 million. Lagos State nìkan ti ń lọ 27, 28 million or so, 27, 28 million people. Téèyàn 6,000 tán bá wo Èkó lójúmọ́, 3,000 ní jáde padà. 3,000 tó kù ó sink sẹ́kọ̀ọ́ ni wọn ò ní bọ́ta ti wọn. Wọn ò dẹ̀ nílé family tí wọ́n lọ mbẹ̀. Èkó wà congested. So ẹ wo orú Equatorial Guinea tá a yọ kúrò nínú Èkó, tó bá jẹ́ 28 million làwọn èèyàn ti ń bẹ lẹ́kọ̀ọ́, that means a yọ 14 Equatorial Guinea nínú Lagos State. Ìyẹn túmọ̀ sí pé wọ́n mọ níwọ̀nba, wọn ò dẹ̀ fèrè ilé síta, wọ́n lè fobìnrin ṣàlejò ńbẹ̀. Àzìnkọ́ lọ kíyàn kéèyàn kan fún ọ níyàwó, ìyàwó kíyàwó kó ń tọ̀ fún ọ níyàwó ẹ̀ pé ó ní nice time pẹ̀lú ẹ̀. Wọ́n kú láwọn ilẹ̀ ìlú kan ṣe bẹ́ẹ̀ ní Nàìjíríà náà. So Akandá mi ò fẹ́ lu àmì fàágùn fún program mi rárá. Ó lè jọ bí eré, ó lè jọ bí àwàdà, kò sí ní tó jọ àwàdà ń bẹ̀, ó sì tún jọ àwàdà torí pé kì í ṣe kàyéfì mọ́. Àti ríró ẹ̀rí àríró eléyìí rí owó ẹ̀rù la fi ń dábàrà wa ní tí ò sí ní rí àìpó tó dé. So ò ní wípé bàbá rí nǹkan jáde kẹ kúlẹ̀ jáde kẹ easy, ẹ má jọ̀rọ̀ ká wa lára jọ lọ́rọ̀ lọ. Gbogbo ẹ̀yin tí ń ṣépè pé ẹ̀ ń ṣépè fúnra yín ni, àwọn tẹ́ ń ṣépè fún òní wo comment yín. Mi mọ báwọn èèyàn kan ṣe máa ń take nǹkan personal. Ẹ̀ ń gbé èbú, ẹ̀ ń bú èèyàn tí ò ní wo nǹkan tẹ́ ń bú. Ṣé mo ṣe program nísìnyí, ṣé Bàtásà ni ó wà wò ni àbíyàwó ẹ̀ ni ó wo program mi? Kí náà mọ̀ tí mò ń sọ? Comment section bá wá ṣépè fún ọ, sọ̀rọ̀ pé òun ṣépè fún ọ, níbo ló ti wá ṣépè fún ọ? Bọ́ọ̀ bá bú wọn kò dọ́dọ̀ wọn.
Ẹ má máa take nǹkan personal, ẹ má máa jẹ́ kí emotion ó borí gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe. Don't be too emotional in whatever you are doing in life. Just take things cool, take things easy. Well, àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Onídèmọdè, ọpẹ́ tá a ti ń sọ̀rọ̀ nípa rẹ̀, ọpẹ́ tá a ti ń dárò nípa ẹ̀, ọpẹ́ tá a ti ń bẹ lọ́hùn pé ó máa wá sí ayé. Ọmọ tuntun tí mo ẹ̀sẹ̀ bí ni, ọmọ tuntun tí mo ti lóyún ẹ̀ láti 2011, 13 years ago. Ọlọ́run wa sọ wípé àákó ẹ̀sẹ̀ tó láti bí ni. Mo ti la iná kọjá lórí ètò yẹn. I've went through a lot. Mo ti bọ́ sọ́wọ́ alágbèédá lórí ẹ̀, mo ti pàdánù so many things lórí ẹ̀. Ààyè ìtàn ò tíì sí, àákọ́ ọ̀rọ̀ ò tíì tó. Mo ní kí n sọ fún ẹni pé nígbẹ̀yìngbẹ́yìn tọ́lọ́run lọ́ṣẹ, mo ti bí oyún tó wà nínú mi tí mo pè lónídèmọdè. Ọdún 2021 ni mo kọ́ gbìyànjú ẹ̀. Àsìkò tán tí tó ìgbà yẹn ni mo kọ́kọ́ sọ̀rọ̀ nípa ẹ̀sìn gbangba. Ìgbà yẹn ni mo rò pé yóò ṣeé ṣe. Oríṣiríṣi àwọn èèyàn ló máa jẹ́ pé ọmọ kì í wù wọ́n bí bí ibà ṣègbà tán bá ró lóyún. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn lọ́pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Yorùbá, we have a lot of talents, and lo and behold, whatever you are thinking, whatever you have in mind, whatever you have as a dream, many people are thinking about the same thing. So I won't say anybody hijacked my concept or pick from it. No, I won't say that. Mo rí ní rí pé mo ní àlá, ẹlòmíì náà ní àlá ni. Ilé ìtọ́jà jù ń bẹ̀ ni pé àlá mi wá sí ìmúṣẹ, kí n bomirin ló kù. Ìyẹn ló wá kọjá agbára tèmi. Bí bomirin, ọwọ́ Ọlọ́run ọba mi ló wà, àtọwọ́ ẹ̀yin tẹ́ ń wò mí yìí. Ọ̀nà wo láfijọ́ bomirin? Ọ̀nà wo ni ẹ fi ràn wá lọ́wọ́? Náà ní láti lọ sí Authentic Yorùbá TV láti máa wo onídèmọ̀dè tá a bá ti ń fi síbẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Lẹ́ẹ̀kejì ni pé bẹ́ẹ̀ bá wo tán, bó bá wù yín, bẹ́ẹ̀ bá gbádùn ẹ̀, ẹ like, ẹ comment. Ṣùgbọ́n eléyìí tó tún ṣe pàtàkì ń bẹ̀ ó ní pé be a brother keeper, a brother's keeper, be a destiny helper. Ẹ bá mi share ẹ̀ fún ẹbí, fún ará, fún ọ̀rẹ́. Ọ̀nà tá a fi lè jọ bomirin nù. Ìyẹn ni fún ìgbélárugẹ èdè àti àṣà Yorùbá, àti pàápàá kí èdè àti àṣà Yorùbá ó má bàa parun, kó lè bá wu àwọn ọmọ wa lẹ́yìn wá lẹ́yìn wá ọ̀la. Àánú Olódùmarè ò ní fẹ̀yìn náà sílẹ̀ o. Ìdáwọ́lé yín ọmọ yọrí sí rere, ẹ̀ ní ṣòwò àṣẹ ìjèrè. Tí táboyún bá bímọ, ara máa ń tù ú. Ìgbà tí mo bẹ̀rẹ̀ onídèmọdè, ara tù mí pé lára tí mo lóyún mo bí. Ògo ní forúkọ Ọlọ́run. Ọgbọ́n kọ́, ìmọ̀ kọ́, agbára kọ́, mímọ̀ ṣe kọ́, oore ọ̀fẹ́ Olódùmarè lásán ni. Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kó ṣeé ṣe. Onídèmọdè rèé, ẹ̀já àjọ gbárùkù tì í.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show onígbèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọdè.
Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè. Ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkonko lórí ètò Onídèmọdè kó gbowó ńlá ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkonko gbé kalẹ̀ lórí YouTube Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkonko lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Authentic Yorùbá TV, ẹ bá mi subscribe síbẹ̀. Now, ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live. Tá a bá rí lára ẹ̀yin èèyàn mi tẹ́ ẹ ti gbọ́ nípa FM radio project mi tó dẹ̀ wé láti bá mi dá sí i, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp kí n fi ńlá kan nọ́mbà tẹ́ bá mi fi sí +2349048519362, +2349048519362. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live, Awikonko Live. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV. Bákan náà fún ewì, Awikonko TV. Fún onídèmọdè, Authentic Yorùbá TV. N ò fẹ́ kẹ́ ṣe wàhálà rárá láti mọ rí àwọn product kọ̀ọ̀kan yìí. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀. God bless you all. Bye gàrí o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.